Sà.
Executive assistant ní.
Bẹ́ẹ̀ni, ẹ kú ìjókòó, Báṣọ̀run Àmọ̀kú Èdè.
Ọmọdé special assistant akúwọ̀ náà. Ìyákú ègbé akẹ́yìn náà.
Ok, ìyàgbọ́ ìgbé akíyí o.
Kí yóò.
Ṣàngó àgbà tí wọ́n fi ń tó wa létí pé ìṣẹ́jú 7 péré lẹ ní o.
Ìṣẹ́jú 5 yẹn pé o.
Ìṣẹ́jú 5, ok, ìṣẹ́jú 5. Gbogbo àrà tí Ṣàngó fẹ́ dá láàrin ìṣẹ́jú 5. Ẹ̀ẹ́rì tá à ń sọ ní ìsinyìí. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ọtí Seaman Aromatic Shina, àwọn ni wọ́n gbé, wọ́n ṣe agbátẹrù ìtí à ń wò yìí bí wọn náà bá ń lọ kàn sí ọ̀dọ̀ wọn, kàn sọ́dọ̀ wa, kí wọn náà lè mú nǹkan lọlé.
Your Excellencies, distinguished ladies and gentlemen, standing before us and performing is Shango Agbaki Oyo. For those of us who are not Yoruba speakers, this is Shango Agbaki Oyo to perform now, performing now.
Lára ìṣẹ́jú 5, ìṣẹ́jú 1 ti lọ. Ah.
Ṣàngó mọ́fọ́rẹ́ rẹ̀ náà wá, Ṣàngó rẹ̀ rẹ̀ ò sẹ́kún lẹ́yìn. Àgbàsọ̀lẹ́kùn pé ìyàwó lójúmọ́ fọ́rẹ́ rẹ̀ náà wá. Ọkọ mi la bínú sẹ́dùn. Ṣàngó la bínú sọ̀ọ́sẹ̀ o. Ọkọ ìyàwó rẹ̀ ìyálé ló bínú sẹ́dùn lẹ́rù gbogbo. Sẹ́rí tí Ṣàngó ń ṣe àbẹ́ òrí. Ẹ̀kọ́ ọba òṣòro tàbí kìlì orí kìlì bẹ́ẹ̀ lẹ́yìn. Sẹ́sẹ́ ló máa ṣe lẹ́yìn aṣọ gbogbo. Ọmọ ìtẹ̀lé lẹ́yìn máa ń lọ sí kalẹ̀ ìyàtọ̀ mọ́ máa ń gbọ̀dọ̀ kẹ́rù. Ẹ̀kọ́ àárọ̀ ìjọba gbàgbé pé wọ́n máa ń ru. Ẹ̀kọ́ ọba òṣà ọba òṣà títì ní ẹgbẹ́ ọmọ ọba. Àwọn ọlọ́sẹ̀jọ́ àti bíbá ọlọ́run mọ̀mọ́ ìjọba. Ọmọdékùn má jẹ́ bá ọ̀run sára gbogbo wa. Bí Ṣàngó bá padà kèmí apá kan sí. Ẹ̀kọ́ ọba òṣà ọba òṣà títì ní orí títì bẹ́ẹ̀ lé.
Ẹ ṣé àdúgbò o. Thank you so much. Ṣàngó Agbákin Ọ̀yọ́. Thank you very, very much. Thank you very much.
Ṣàngó ṣe abẹ́ orí. Ẹ̀kọ́ ọba òṣà ọba òṣà títì ní orí títì bẹ́ẹ̀. Mo ní. Àbí ó kà ṣe.
Comrade Ismail Taiwo Eléwédú.
Ọ̀rọ̀ àwọn adélé ìjìnlẹ̀ ní máa pọ̀, ọ̀rọ̀ olówó èèpọ̀.
Rárá o. Ojúlówó ọmọ ìlú Ọ̀yọ́ Eléwédú.
Báyìí à ń tẹ̀síwájú pẹ̀lú ètò. Ṣàngó Lágbóńdókò ó ti dé o, àwọn ẹ̀ tí ń bẹ lórí stage pẹ̀lú wa ń bì.
Kí Ṣàngó Ìbàdàn máa múra lẹ̀. Àbí?
Ọkọ mi wọlé dé o, ẹgbẹ́ aláyọlẹ̀ pẹ̀lẹ́ ó pariwo, ọgbọ́nmọ́gbẹ́gẹ́, àkìrí olóògùn balẹ̀, ọ̀bàbàlẹ̀ tó parí ìjà àkóbá ẹ̀wà gbọ́ngà, ẹgbẹ́ aláyọ̀ ní kàńtà sọ̀rọ̀ fún mi máa ṣe. Ọkọ̀ bàbá àgbẹ̀ ọkọ̀ mi àgbà kí alóòsàmúlẹ̀, Ṣàngó máa lọ ní ìwòjìwò. Ọkọ̀ tẹ̀mí máa jẹ́ ẹlẹ́gbẹ̀rún ìjọ.
Lógún ní Ṣàngó ní o. Ọkọ mi fi mẹ́jọ ṣe ilé ayé o. Bàbá mi fi mẹ́jọ ṣe ilé ọ̀rọ̀ bò ṣe gbọ́.
Àkòrí ọ̀pẹ ni àfìdá lálẹ́.
Ìbọ̀lọ̀gbẹ́ bá rí Ṣàngó o. Ìbọ̀lọ̀gbẹ́ bá rí Ṣàngó o.
Èyá mi, àrísàngó ní ààrẹ fúrẹ́fú. Àrísàngó ní ààrẹ fúrẹ́fú. Àrísàngó ní agbẹ́rẹ́ yẹn ká rókò òpin. Ìgbà tá rókò làárẹ̀ yẹn mọ́.
Àrísàngó ní ààrẹ
Ṣàngó lẹ́yìn tí bọ̀lẹ̀ pupa. Àfọ̀njá lẹ́yìn tí bọ̀lẹ̀ òpamọ́lá. Ewu àrà lẹ́yìn tí bọ̀lẹ̀ kọ́kọ́.
Ó yẹ wá tẹ̀lé òun lọ́wọ́. Gbẹ̀ngẹ̀lẹ̀kú dábìí wí bẹ́wọ̀.
Òkùlòkù darí omi sí owó darí ọ̀nà àbí Ṣàngó darí ọ̀nà sọ́ọ̀nì. Ọkọ̀ bí orúurú sí ìdájọ́ owó. Ó ń bẹ̀rẹ̀ àdìdí múná sọ̀rọ̀. Ó bomi àpọ̀n ó fi bẹ́rí àpò Ṣàngó ló forí àgbààgbà méjì lura wọn gbọ̀ngbọ̀ngbọ̀n. Owó orí òjíṣẹ́ bí ọba rẹ̀ wọ́n pè mí lọ́wọ́.
Kábíyèsí o.
Gbogbo wa.
Àjọṣepọ̀ ń bẹ láàrin gbogbo àwọn Ṣàngó torí pé Ṣàngó ẹ̀ka kọ̀ọ̀kan ọ̀yàtọ̀. Gbogbo Ṣàngó tí ń bẹ ní abẹ́ bí ẹ̀ bá tí ì jáde, ẹ máa jáde bọ̀. Òde ti pẹ̀lú àjọwọ́pọ̀. Àjọṣoríire. Òde àjọwọ́pọ̀. Òde àjọṣoríire. Owó Ṣàngó kì í dáná fojú wà. Ó máa múra lẹ̀. Lẹ́yìn ìgbà náà, bí dáná fojú wà bá ti ṣojúṣe tiẹ̀ tó níwájú kábíyèsí, ìsìnkú alájọsìn bàbá yèyé, kábíyèsí ní ọ̀wà kàn tí wọ́n bá sọ̀rọ̀, Ṣàngó kan tó bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àkọ́kọ́ orú ẹ̀, àkọ́kọ́ orú ẹ̀ lélẹ́yìí, lágbára Ọlọ́run, lágbára Adẹ́dàá. Wọ́n ti jáde kí dáná fojú rà, wọ́n máa múra láti jáde báyìí. Ẹ máa pe Ṣàngó lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Sẹ́ẹ̀rí tí Ṣàngó ṣe àdá orin. Eégún ọba, òòṣà ọba, òòṣà tí kì í orí sí bàbá lẹ́rẹ̀.
Ẹ ṣé o, Ṣàngó, ẹ ṣé o.
Èjì gbọ́dọ̀ máa jó ògògó ikú lọ́dọ̀ ẹ̀jú. Bàbá rí wọn ní kékeré gbórí. Ògògó balẹ̀ wọn pàṣẹ àgbà gbórí bá alẹ́ wọn sùn lẹ́yìn. Gbégún ṣe pọ̀ tọ́nu lè gbórí. Afẹ́fẹ́ ló gbókù ìjọ. Eégún wọn ń gẹ̀rẹ̀ bàbá wa. Ṣẹ̀gọ́ ni wọ́n ṣe nílẹ̀ bàbá ẹ̀sìn wa. Bàbá mi Àyìnlá máa gbọ́ ò lónìí. Ọ̀kàrà ẹsẹ̀ kí máa gbọ́ ò. Àlàbẹ̀ láàfin ọba ọba wa ní. Ilé ẹlẹ́wọ̀ ẹ̀sùn láwà yóò mọ ọdún láàrí o. Ọmọ òkú tí kò ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọmọ òfò. Èèyàn ọmọ àgbọ̀bọ̀ alẹ́ ọmọ àtìmọ́ òde. Ọlọ́mù àkàrọ̀rà máa yó. Ọmọ èrí kọ́ládé ìpàrẹ̀ òní pé. Òde tá a jẹ́ lónìí rúmọlẹ̀ òní jó jẹ́ lọ́mọ. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì eléyìí gbogbo wa. Ìjẹ̀ṣà òṣèré máa gbọ́ ò lónìí ọmọ tẹ́nigbọ́lá. Ìrẹ̀ Ìjẹ̀ṣà ní sí tòlótòló. Ẹrú bàbá wọn ní sí pẹ́pẹ́yẹ. Olókèlè ọ̀gbọ́nà gbégún ẹni ọmọ lágbára ni ẹjọ́ mọ tẹ́sán. Àyìnlá Bọ́lá máa gbọ́. Àjàdí balẹ̀ rẹ̀ fún eléégún. Igun lọ́rẹ̀ àkọlẹ́kùn jó o. Ọmọ ogun balẹ̀ wọ́n kò rí àkàlà balẹ̀ wọ́n sọ̀rọ̀. Ọmọ bá ò bá rí àkọlẹ́sẹ̀ bá ò lè ṣẹbọ. Ọ̀rẹ́ kàlà ò lè sọ̀rọ̀. Ọmọ ogun tó jí ikú ọ̀sákẹ́. Olókèlè gbẹgbẹ ni ọba lágbára ni ẹjọ́ mọ tẹ́sán. Kẹ́kẹ́ lọ́dọ̀ ṣoṣo kò ṣe gbọ́ bọ̀rọ̀bọ̀rọ̀. Èèyàn tí ọ̀pàṣẹ gbọ́ tilẹ̀ tó kò ní dáríjọ fúrú wọn. Làgbọ̀njẹ́ ará ìjọ làwọn ṣeun. Ọlọ́mù àkàrà ẹ̀sán ọmọ erí kọ́ládé kú jó. Àsìkò àti ìgbà lọ́nà ẹ̀tọ́. Ọmọ erí kọ́ládé o. Ìbò sí máa gbọ́ lónìí. Ìbò kúlódé làgbọ̀njẹ́ ará ìjọ làwọn ṣeun. Òde tá a jẹ́ lónìí rúmọlẹ̀ oníjọ́ já lọ́mọ fún gbogbo wa. Eégún ara ọ̀rọ̀ kì í kò sọ wá sọ ẹgbẹ́ tí òjì. Òkè mẹ́sàn-án gbọ́mọlá òde lọ́fi yóò sàálà ẹkú jẹ́ òun.
Ẹ ṣé o.
Ọ̀yádọ́lú o, ìbàlẹ̀ ni o, Ọ̀yádọ́lú wà lórí wà bọ̀rẹ̀ okó níjà ògògò kó bá bọ̀. Àtọ̀bádé ìdúgbò tó pàlà ní tiẹ̀ yẹn. Òdò tó bá lọ lẹ́yìn àlọ́dé ní pápá. Bàtà mọ́tò má bà níwọ̀n ẹgbẹ́ iye mọ́jìnà tó bá níwọ̀n ẹgbẹ́ fà. Kábíyèsí.
Thank you so much. Thank you so much. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ dẹ́ bàbá mi fún àwọn àti èèyàn wa láti Ọ̀tà Àwórì, ẹ bá fún ẹ ní àtẹ́wọ́. Ẹ bá fún ẹ ní àtẹ́wọ́. Ẹ á rí i pé
Hello. Hello.
There is an action going over there, going on over there in front of Kábíyèsí, His Imperial Majesty, Aláìlúwà Ọba Abímbọ́lá Akeem Owóadé one. Thank you so much. So while their performance is still ongoing, Ìkúnnú Báàsì kí wọ́n máa bọ̀, Báàsì Ìgbónú Báàsì wọ́n máa bọ̀. Ẹ ṣé púpọ̀. Thank you so much. Ìṣẹ́jú 5.
Dáná fojú rà, eégún tó jẹ́ pé tó bá ti sunra ẹ̀ nínú, yóò wọnú ẹ̀, yóò jáde. Ìwọ náà mọ̀ pé lẹ́ẹ̀mí ó fojú rí dáná fojú rà. Sọ pé dáná fojú rà o. Sọlá kan ti sọ pé dáná fojú rà o. Ẹ ríran wò ní ìsìn. Ẹ rí dáná sọ.
Dáná fojú rà.
Ọ̀yọ́ ló làṣà, Ọ̀yọ́ ló ní gbogbo ẹ̀. Ẹ rí tá à ń wí ní ìsìn. Dáná fojú rà, eégún ọba ti dé. Dáná fojú rà, eégún ọba ti dé o. Ah, ẹ rí tá à ń wí ní ìsìn.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí a ń ya fọ́tò àti àwọn tá a torí dáná fojú rà wá, ẹ jẹ́ ká fi àyè sílẹ̀.
Ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan, minute. One minute. Ẹ jọ, gbogbo èyí tẹ̀ ń ya fọ́tò àgbàdì tí ò ní hàn lọ́la. Ẹ fi fóònù yín sápò. Tẹ́ ẹ fẹ́ ya fọ́tò, ẹ fi fóònù yín sápò.
Ẹ jẹ́ kúrò ní ẹjọ́.
Ẹ jẹ́ kí dáná fojú rà ṣeré ọdún fún wa.
Ẹ jẹ́ kábíyèsí.
Ẹ jẹ́ kí bàbá wa kábíyèsí Ọ̀wádé
Àwọn lọ́balọ́ba tí wọ́n rí dáná fojú rà.
Kí wọ́n rí dáná fojú rà lójúkorojú báyìí.
Àwọn iléeṣẹ́ náà tó pé wọ́n yà ẹ wọ́n láǹfààní àti ìyálẹ́kùnrẹ́rẹ́ ìdáhùn. Àwọn atọ́kùn náà bákan náà, ẹjẹ́ asúnṣẹ́yìn díẹ̀. Ẹ ṣé o, thank you so much.
Yes, ẹ rí idán ní ìsìn. Dáná fojú rà ti dé. Ah, ọdọọdún lèmi máa ń rí, mo tún ti rí lọ́dún yìí. Sọ pé dáná fojú rà ń rí ọ lẹ́ẹ̀mí.
Dáná fojú rà wọ́n rí ọ lẹ́ẹ̀mí.
Ó sọ̀rọ̀ sókè, sọ pé dáná fojú rà ń rí ọ lẹ́ẹ̀mí. Dáná fojú rà ti wà lábẹ́ tí wọ́n sun yẹn o. Ah, Ọ̀yọ́ ló làṣà, Ọ̀yọ́ ló ní gbogbo ẹ̀. Dáná fojú rà wà nù iná tó ń sun yẹn o. Fíní lágẹ́ ni ó sì jáde.
Bẹ́ẹ̀ náà ni ẹ sì ń fi kerosene ẹ fi ń
Àhà, ẹ máa ṣeré.
Òṣèré o. Ẹ tẹjú mọ́ dáadáa, kẹ́ ẹ wò dáadáa o, ẹ tẹjú mọ́ dáadáa.
Dáná fojú rà ó jáde láìpẹ́ yìí. Ẹ rí.
Ẹ ya fọ́tò, ẹ sẹ́yìn o, ẹ sẹ́yìn o, ẹ sẹ́yìn o.
Dáná fojú rà o.
Ó gbé mi wọ̀. Ah, dáná bojúra wà bẹ́ẹ̀. Eégún ọba ó dé o.
Ọjáde o. Ọjáde o. Ọjáde padà.
Ah. Èyí wà lẹ́ni òsì nǹkan ó jura wọn lọ. Dáná bojúra eégún ọba. Ṣé wọn náà ti ní Seaman Aromatic Schnapps tiẹ̀ lọ́wọ́? Tó o bá tí ì ní lọ́wọ́, a jẹ́ pé ìwálé ọdún rẹ ti kẹ̀kọ́ nìyẹn o.
Dáná fojú rà. Bó ti ń dáná tí ń fi ojú rà, bẹ́ẹ̀ náà ní dáná tí ń fi abẹ́ rẹ̀ rà.
Alágbàtẹrù ètò yìí náà tí wọ́n ṣiṣẹ́ tọkàntọkàn ní àárọ̀, ọ̀sán àti ní alẹ́, tí wọ́n rí i pé gbogbo ohun tí a ṣe lọ́jọ́ ìní ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan àmúyangàn. Ẹ ṣé gidi gan o. Ọlọ́run mọ dúró tì ẹ̀yin náà. Mo kí gbogbo àwọn ọmọ Ọ̀wọ́ Adé náà, Mọ́gàjí Ọ̀wọ́ Adé, àkíyín o. Ẹ ṣeun gidi gan, ẹ kú àdúró tí kábíyèsí náà. Mo dúpẹ́ gidi gan. Mo kí gbogbo ẹ̀yin oníwèé ìròyìn tẹ́ wà níbí, ẹ ṣeun gidi gan o. Ẹ mọ̀ mọ́ ṣe o, ẹ ní ṣìkọ́. Mo kí gbogbo honourable àti àwọn aṣojú honourable tó ń wà níjókòó àti aṣojú àwọn senator náà tó ń wà níjókòó, ẹ ṣeun gidi gan. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ọ̀yọ́, gbogbo yín pátá ni mo kí o, àti gbogbo ẹ̀yin tó wá láti ọ̀nà jíjìn pátápátá, gbogbo yín ni mo kí, mi ò lólódì kan o. And at the same time, I say a big thank you to some of the representatives of some of the embassies, including representative from Portugal, Brazil, and some other countries that have come around to grace this occasion. So I say a big thank you to you for coming around. Ẹ ṣeun, thank you very much. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú mi dùn pé mo wà níbí lénìí. Èyí jẹ́ àkọ́kọ́ nínú ọdún World Ṣàngó tá a mọ̀ ṣe, festival tá a mọ̀ ṣe. Ọlọ́run ní fèyí ṣàṣemọ́ o. Mo wá tún sọ, mò ń gbàdúrà ládùúrà náà pé gbogbo àwa tá a wà níbí lénìí, Ọlọ́run bá wa ṣe, àwa tá a péjú ṣe tọdún yìí láṣẹ tẹ̀mí ìtayà tọmọ. Aláàfin ní Ṣàngó, Ṣàngó ní Aláàfin. Táwa ní ó ní pé báwo ni títí Aláàfin ṣe jẹ́? Aláàfin Ṣàngó, nínú gbogbo àwọn Aláàfin tó ti jẹ ní ilẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá, ó jẹ́ Aláàfin kẹta. Tí a bá wò, Ọ̀rànmíyàn ní Aláàfin àkọ́kọ́, tó dẹ̀ jẹ́ pé Dàdá Àjùwọ̀n ní Aláàfin Àjàká tó jẹ́ Aláàfin ẹ̀kejì kó tó di pé ó kan Ṣàngó. Mo wá fẹ́ yán kinní kan fún yín tí orúkọ kábíyèsí tá ń pè lénìí, ó wá láti pípe bá a ṣe máa ń pe Aláàfin Ṣàngó. Aláàfin Ṣàngó jẹ́ ẹni takuntakun, jagunjagun ni Aláàfin Ṣàngó jẹ́, tó dẹ̀ jẹ́ pé ó sa gbogbo apá ipá láti rí i pé ogun ò wọ ìlú Ọ̀yọ́ ní ọjọ́ náà ní àsìkò tiẹ̀.
Gbogbo ohun tó bá dẹ̀ ti ń sọ náà ní abẹ́gẹ́, àwọn èèyàn máa rò pé ẹ fi títí Aláàfin Ṣàngó ó yàtọ̀. Kò sẹ́ni tó ṣe é bí o, kò sẹ́ni tó lè bí ká bí ó sí, kò sí ẹnì kankan. Ohun tó bá ti lẹ́yìn ìgbà tí Àjàká jọba, Dàda Àjàká tó jọba ní Ṣàngó jọba. Òwe náà, ẹ mọ́ gbàgbé o, àmọ́ palówe á ní Dàda ò lè jà, ó lábúrò tó gbójúlé. Bí Dàda Àjàká bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ nìkan tó jẹ́ pé oníwà pẹ̀lẹ́ ni, tí ò kì í láìkì ìwà jàgídíjàgan lọ bẹ́ẹ̀, àwọn èèyàn máa fẹ́ fọwọ́ pa ojú idà rẹ̀, tó dẹ̀ jẹ́ pé Ṣàngó ní láti jẹ ọba, wọ́n ní ó ní láti yẹ̀bá fún Ṣàngó tí Ṣàngó bọ́ síbẹ̀, tí Ṣàngó wà ńbẹ̀ fún ọjọ́ 7. Ìyẹn ni àwọn èèyàn máa sọ, wọ́n mọ̀ ní Dàda ò lè já, ó lábúrò tó gbójúlé. Fún ọdún Ṣàngó tá a wá ń ṣe lénìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo bá gbogbo ọmọ ìlú Ọ̀yọ́, ilẹ̀ Yorùbá, gbogbo apáta ni mo bá yín yọ̀ o, torí pé ọdún Ṣàngó tá à ń ṣe yìí, Ṣàngó jẹ́ ara òrìṣà àkọ́kọ́ tí àwọn UNESCO tí wọ́n fọwọ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní àgbáyé. Bíbọ Ṣàngó yìí kì í wá ṣe pé ní orílẹ̀-èdè wa Nàìjíríà ń bí yìí ni o. Bí wọ́n ṣe ń ṣe ní Brazil ni wọ́n ṣe ní Chile ni wọ́n ṣe ní Ecuador àti orílẹ̀-èdè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó dẹ̀ jẹ́ pé àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń bọ, tó dẹ̀ ti ń ṣe Ṣàngó yìí, ó lé ní 40 orílẹ̀-èdè. Èmi bá yín yọ̀ o. Báyìí lámọ̀ rí o, àní rí báyìí báyìí. Lásìkò tiwa tá a dẹ̀ ń ṣọdún yìí, eku ó ké bí eku o, ẹyẹ ó ké bí ẹyẹ o, ewúrẹ́ ó fọhùn bí ewúrẹ́ o, àní ṣìṣe o, ọwọ́ ọ̀tá ò ní ká wa o. Mo dúpẹ́ gidi gan ni, mo dúpẹ́ o, ẹ ṣé gidi gan.
Yáì.